Ọmọ Alhaja Abdulsalam Gani a máa dá gọjọgọjọ. Ọmọ aláṣẹ àtolùdarí Waigo Lagos Mothercare tó wà ní Èpì Lágége nílùú Èkó. Mẹ́bí wọn láláyọ̀ tó ní o. Olóríire ọmọ náà ní kúkú ṣe. Quadri Àlàó ọmọ Ọlárẹ̀wájú o. Òní fọdún eléyìí ṣàṣemọ ìṣàlá o. Iṣẹ́ òbí ń ṣe lórí ọmọ òkùnkùn kéré rárá. Lọ́jọ́ rírí jẹ, lọ́jọ́ àìrí jẹ, iṣẹ́ àwọn òbí kọjá àfẹnusọ. Ó di dandan káwọn òbí rẹ̀ jèrè rẹ̀ àti gbogbo àwọn ọmọ tí wọ́n tara wọn jáde. Quadri Àlàó máa gbọ́ o. Òṣì oníkan, oníkanjúkú, onídàgbàyà lágbára Ọlọ́run ọba. Màmá rẹ̀ ló gbé mi débi o. Màmá rẹ̀ ló pè mí sórí aago. Ó ní oge ayọ̀ ọmọ níyùn ọmọ nídé nílé ayé. Ọlọ́mọ ní wọn lédè ní ọmọ sí làṣẹ̀yìndè òbí. Màmá rẹ̀ ní kí ọ dáadáa. Ó ní kí ọ, ó lóko àjọ̀dún orí kádùn. Ẹ̀mí rẹ̀ yóò ṣe púpọ̀ rẹ̀ lágbára Ọlọ́run ọba. Màmá rẹ̀ ní kí ọ bí ológun ẹrú. Ó ní kí ọ bí ọlọ́gbọ́n ìwọ̀fà o. Ó ní kí ọ bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́. Ó wá ní bá òdélé bàbá tó bí ọlọ́mọ. Ayérèké nílùú Kwara ló pẹ̀lẹ́ o. Ayérèké ọ̀rà nílùú Kwara níṣẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ ọlá, ìwọ lọmọ akọjú síbi tó ń lọ. Mẹ́bí wọn lọmọ akẹyìn síbi tó ti ń bọ̀. Ìwọ lọmọ arẹ́gùn má dẹ́sẹ̀ dé. Ọmọ alówó bí alọ́ba, ọmọ aláàfin lóró. Lápòkílẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Alhaja Abdulsalam Ganiya o. Àkínílé bàbá ká má má ní tìyá o. Ó yá lè màmá rẹ̀ lájàṣẹ́ ìpò nílùú Kwara bákan náà. Ǹlẹ́ ọmọ ọ̀gá wọlé wọlé o. Ọmọ ọ̀gá orílẹ̀ wọ́múwọ́mọdé. Ọmọ balẹ̀ lónìí ìlú ọba lọ́lára oko. Quadri Àlàó ọmọ Ọlárẹ̀wájú o. Ò ti ṣọdún òní náà, dandan ni kò ṣe mí sí ìṣàlá o. Ìwọ wá ní báwọn náà jà wẹ́rẹ́wẹ́rẹ́. Ó ní báwọn náà jà wàràwàrà o. Ò ní kánjú kú, àtẹ̀pẹ́ ló tẹ̀lé yípẹ́. Kò gbọ́, kò tán, kò fọwọ́ pẹ́, kò fẹ́ igi jọbi láṣẹ aláwùrà. Àrídùnnú ni ó. Quadri ò ní darí sọkún, ibi gíga láyé rẹ̀ ìṣàlá o. Àṣeyọrí ní tirẹ̀ nínú ẹ̀kọ́ rẹ̀, ọpọlọ rẹ̀ ò ní dọ́bà. Ọlọ́run yóò túbọ̀ máa kún ọ fún ọgbọ́n, ìmọ̀ àti òye láti ṣàṣeyọrí nínú ẹ̀kọ́ rẹ̀. Ọjọ́ iwájú rẹ̀ á dára, ọ̀la rẹ̀ yóò sì sunwọ̀n. Àmúyangàn ní ọ̀làwùjọ mọ́. Ibi rere, ibi gíga la ó ti máa gbórúkọ rẹ̀. Màmá rẹ̀ Alhaja Abdulsalam